Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí níwọ̀nba ṣókí náà ni, nítorí pé gbogbo nǹkan ní máa dìtàn. Báráyé bá sọ̀rọ̀ kan, bá àbá rẹni jáde lórí ẹ̀, ó ń túmọ̀ wípé bóyá ní tí wọ́n sọ ohun òótọ́ náà nù, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. À ń gbọ́ ní orí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé bàbá oníwàásí àgbáyé wọ́n lọ kí olóyè Sunday Igboho nílùú Kútọ́nù, wọ́n sì kó 30 million fún olóyè Sunday Igboho pé bàbá wa síwájú, bàbá president elect, bàbá Bọ́lá Ahmed Tinubu ló ní kí bàbá ó kó fún olóyè Igboho. Ọ̀rọ̀ yìí, ó jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá. Irọ́ tó jìnnà sóòótọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Gbogbo ayé ló mọ olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ọmọ bàbá oníwàásí àgbáyé. Àìmọye inú videos, àìmọye àyè ni olóyè Sunday Igboho tí máa ń fẹnu ara wọn sọ pé bàbá ni bàbá mi. Níjọ́ tí bàbá àwọn ti kú làwọn ti mú bàbá gẹ́gẹ́ bí bàbá. Ìbàdàn làwọn sì ń gbé, ìyẹn láti ní bàbá mi ó bá wà ní. Bàbá náà sì rí olóyè Ìgbòho gẹ́gẹ́ bí ọmọ wọn. Àdúpẹ́ fọlọ́run. Bàbá lọ kí olóyè Ìgbòho nílùú Kútọ́nù, no doubt about that. Kí wá ni bàbá bá lọ? Kí ni tí wọ́n bólóyè Ìgbòho sọ? Mo wà ń bẹ̀ ńjọ́ náà, mo láǹfààní àti tẹ̀lé bàbá lọ sílùú Kútọ́nù láti lọ rí olóyè Sunday Ìgbòho. Èyí tí mò ń sọ yìí, mi ò sọ pé wọ́n ní wọ́n pé, kì í ṣe àgbọ́sọ. Ọ̀rọ̀ tó ṣojú mi òun lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Bàbá polówó Ìgbòho, wọ́n ní rẹ̀ Sunday, ọ̀rọ̀ tí mo wá rí ọ fún kì í ṣe ọ̀rọ̀ orí fóònù, kò dẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tí mo lè fi rán èèyàn, àfi kí n wá bá ọ fúnra mi báyìí. Wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń pe àwọn pé bàbá, ọmọ yín lẹ pé ọmọ yìí, ọmọ yín lẹ pé Sunday Igboho yìí, òun náà sì ń pè yín ní bàbá òun. Ẹ bá ní bá sọ̀rọ̀, ẹ bá ní bá sọ̀rọ̀, ẹ bá ní bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n gbé dání pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ tọ́lọ́run tún wá kádàrá pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá president elect lásìkò yìí, wọ́n jáde ńgbà náà láti dìbò ni. Bàbá sì pé lóye Ìgbòho, wọ́n ní, "Sunday, ọ̀rọ̀ tí mo wá bọ̀ fún yìí, mo fẹ́ kó o fọ̀rọ̀ yìí pọ́n mi lé. Tinubu ò rán mi sí ọ láti wá bá ọ sọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bíi wípé Yorùbá ni ọ́, Yorùbá ni mí, Yorùbá ni Tinubu náà, nítorí olóògbé dání yìí, ẹ̀ ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni, ò ń jà fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni. Bó bá wá já sí pé Yorùbá ló ń jà fún, òmìnira Yorùbá ló ń jà fún, lásìkò yìí Yorùbá náà ló wà ńbẹ̀ tó fẹ́ tí ń dupò yìí. Èmi fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ lórí ẹ̀ pé gbogbo ìyówù tẹ́rí kẹ́ ẹ ti máa ṣe bọ̀, gbogbo fàákájà tẹ́ ẹ ti ní, gbogbo ìjàngbọ̀n tẹ́ ẹ ti jọ ní látòkè délẹ̀, mo fẹ́ kẹ́ ẹ dá dúró báyìí fún ṣàtìlẹ́yìn tó lóòrìn, ṣàtìlẹ́yìn tó nítumọ̀ fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Ní tí mo wá rí ọ fún nìyẹn." Olóyè Sunday Igboho ń jọ́nà sì ní, "Bàbá, kò sí ní tẹ́ ẹ gbà tí lọ́wọ́ mi, kò sí nǹkan náà bó ti lè tó. Tó bá já sí pé ní tẹ́ ẹ fẹ́ nìyẹn, tó màá sọ fún gbogbo àwọn èèyàn mi kí wọ́n dá ìbánilọ́, kí wọ́n dá gbogbo ohun tí wọ́n ń bá bọ̀ lórí fàákájà tí wọ́n ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ àdìbò ànídìbò, lágbájá ni làkàṣègbè ni, màá ní kí wọ́n dá dúró." Inú bàbá dùn níjọ́ náà. Ń gbà sọ̀rọ̀ tán, bàbá ò fún ní ₦1. I repeat, bàbá ò fún olóyè Sunday Igboho ní ₦1, nítorí pé bàbá wa Tinubu ò rán bàbá láti lọ bá sọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bíi wípé àá kẹ́mi náà ṣe léyìí láti lè fi dá sí ilẹ̀ Yorùbá. Bóyá bàbá Tinubu ó máa gbọ́ nísìnyí àbí wọ́n máa gbọ́ lẹ́nu àwọn èèyàn kan ni pé bàbá lọ bá olóyè Sunday Igboho. Àwọn àti bàbá Tinubu ò jọ sọ àjọsọ lórí ẹ̀ pé bàbá yẹn lọ bá mi bá. Bàbá ò sì sọ pé bọ̀ ńgbà wọn lọ bá olóyè Ìgbòho tán, bàbá ò sọ fún Tinubu pé mo lọ bá sọ̀rọ̀. Bàbá lọ bá olóyè Ìgbòho sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ wọn ni. Ẹ̀yin ayé, ẹ̀yin èèyàn, Gbogbo ẹni tí ń sọ pé wọ́n gbé 30 million fún Ìgbòho, ńbolẹ̀ ti rí, ńbolẹ̀ ti gbọ́? Ẹ sì bẹ̀rù ọjọ́ tí ó kó ẹ̀yin nìkan nínú sàárè. Ọlọ́run inna sámàá, gbogbo etí yín tẹ́ ẹ fi gbọ́ àbí tí tẹ́ ẹ fi ń digest ẹ̀, walbasora, ojú tó lóò fi rí, wal fuada, ọkàn rẹ tó fi ń ro aburú yẹn láti lè máa fi ba orúkọ ọmọlàkejì rẹ jẹ́. Ọlọ́run ní káànà, Ọlọ́run ní ulaika kana anhu mas'ula. Bó bá dijọ́ tó ní lágbára, tẹnu rẹ ò ní lè sọ̀rọ̀ mọ́, tó ní lágbára àti ṣe nǹkan kan mọ́, Ọlọ́run ní gbogbo ẹ̀ ni ó mọ̀ sọ̀rọ̀ ńjọ́ náà. Etí rẹ ó mọ̀ sọ̀rọ̀, ojú rẹ ó sọ̀rọ̀, ọkàn rẹ tó fi ń rorò kúrò nì náà, Ọlọ́run ní yóò gbogbo ohun tí ń bẹ́ńbẹ̀ lèmi Ọlọ́run ni màá máa béèrè gbogbo ohun tẹ́ ẹ kó síbẹ̀ tẹ́ ẹ̀ ní lágbára láti parọ́. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Kò síbi tá à ń lọ tá à ní rọ́kọ̀ mọ́, torí pé o fẹ́ dáa mọ́ ba ẹlòmíì lórúkọ jẹ́. Bó bá ìbá ló jẹ́ lórúkọ jẹ́ lónìí, rántí pé bí ò bá lágbára láti ṣe nǹkan kan fún ọ, Ọlọ́run tó dá ọ tó dẹ́ni ó bà lórúkọ jẹ́ ń kọ́? Ọlọ́run ń kọ́. Ẹ dákun jàmá, clarification ní eléyìí tí mo ṣe yìí nípa wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá president elect, wọ́n á fi owó kankan rán bàbá sí Olóyè Sunday Igboho. Wọ́n á fi owó rán bàbá oníwàásí àgbáyé sí Sunday Igboho. I repeat, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n á fi owó kankan rán bàbá Sheikh Muhyiddin Ajani Bello sí Sunday Igboho. Gbogbo ẹni tó bá wá sọ wípé tó bó ti rí nu, ó kù wọ, ó kù Ọlọ́run. Bó bá rí bẹ́ẹ̀, ó kù ọ́, ó kọ Ọlọ́run. Bí ò bá rí bẹ́ẹ̀, ó kù ọ́, ó kọ Ọlọ́run. Níjọ́ tẹ́nìkan kan ó máa jíyìn iṣẹ́ rẹ̀, ó máa bọ́ lọ́hùn bẹ̀, ó máa bára rẹ̀ ń bẹ̀. Ìdí eléyìí jàmá, ẹ jọ̀ọ́, irú ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tí máa ń dá rúgúdù lẹ̀ ni, ọ̀rọ̀ tó máa ń dá wàhálà lẹ̀ láàrin ìlú ni. Kò rí bẹ́ẹ̀, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Kọ́lọ́n kó jọ kó dákun, gbogbo ẹni ó bá gbérú ọ̀rọ̀ báyìí dání àbí tí ń bẹ lábẹ́ irú ọ̀rọ̀ báyìí, Ọlọ́run mọ́sà bá ní ṣàforíjìn fún wa, Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà, Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà. Alibarika la ilaha illallah wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.